Kábíyèsí, ẹ pẹ́ fún wa. Torí aáwọ̀ àti gbọ́nmi sí omi òtó tó ń ṣẹlẹ̀ láàrin ẹ̀yin àti ẹ̀gbọ́n wa Ọmọọba Adéríyìíkẹ́, torí ẹ̀ la ṣe pe ìpàdé ìpẹ̀tùsááwọ̀ yìí. Ó sì máa wù wá kí àlàáfíà àti ìfẹ́ kó jọba láàrin wa. Àbí?
Bẹ́ẹ̀ni.
Ẹ fẹ́ dóyè kápá, ipá yín ò lè kápá. Ẹ fẹ́ dóyè ká òsè, ipá yín ò lè ká òsè. Ẹ fẹ́ dóyè ká kànga èmi Adépèlé, èèwọ̀ òrìṣà. Bí sọ́gbósọ́gbó yín bá ń sọ́gbó, tó bá wá fi ojú kan igi obì, ó di dandan kó fún lọ́wọ́ tiẹ̀.
Ìwọ bó bá gbéná karí, wọn ó sọ, kódà wọn ó tún bomi pa. Tá ń bẹ nínú odò tí ń lùlù fún romi rẹ̀. Orin àjàntí èlé ni wọn kọ fún ọgbẹ̀yìn láìpẹ́.
Elédùmarè ló. Èròyà ẹ wo lúbìnrin o, èròyà ẹ wo lúbìnrin. Èròyà ẹ wo lúbìnrin o, èròyà ẹ wo lúbìnrin.